Bí àjọ apínnáká lórílẹ̀‐èdè yìí ti ń kọ òbítíbitì owó fún àwọn oníbàárà wọn láti san lóṣooṣù ní tìbú-tòòró orílẹ̀‐èdè yìí ni kò jẹ́ tuntun mọ́. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà ni ó ti ń ṣàròyé lórí owó rọ̀gùnrọ̀gùn ọ̀hún tí wọ́n ń san fún ìlò iná ìjọba. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ò yàtọ̀ ní olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí àwọn èèyàn agbègbè ọ̀hún ti ń ṣàríwísí lórí owó iná ẹ̀lẹ́tíríkì tí àjọ apínnáká ti ìlú Ìbàdàn máa ń kọ fún wọn láti san lóṣooṣù.
Ẹ jẹ́ á wò ó, bóyá civil servant tí ń gba 20 or 19,000 lóṣù, tẹ́ ẹ gbé bill wá níparí oṣù, tẹ́ ẹ ló lo 50,000, bó ló ṣe lè lo náà 50,000? Ẹni tí ń gba salary tí ń bá federal government tàbí state government tí ń gba 20,000, bó ló ṣe fẹ́ meet up? Ẹ já sí 50,000 oṣù 6, èló ló jẹ́? Káwá salary 20,000 oṣù 6, ẹ rí i pé bill wèrè ni.
Ìgbà tí NEPA tí wọn ò mú mítà wá tán mọ̀ọ́mọ̀ láti má máa gbé mítà wá, tí NEPA ó wà wá sọ́dọ̀ mi pé mo lo iná 10,000 lóṣù, kí ni mo ṣé? Mo ń ṣe búrẹ́dì ni àbí mo ní factory tí màá fi máa san ₦10,000 lóṣù? Ìtàn mú wá ní lóṣù tó kọjá, ₦10,000. Kí ni mò ń tà? Ṣé mo ń ṣe pure water ni?
Ẹ̀wẹ̀, ìṣèjọba ààrẹ ilẹ̀ yìí nígbà kan rí Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ṣe àgbékalẹ̀ ẹ̀rọ sọ kí o tó lò ó, prepaid meter, láti fòpin sí sísan owó ẹlẹ́sìnmìrìn iná ẹ̀lẹ́tíríkì àti láti dẹ́kun àìfọkàntán tí ń bẹ láàárín àwọn àjọ apínnáká àti àwọn oníbàárà wọn. Bí ó tilẹ̀ jẹ́ wípé ẹ̀rọ sọ kí o tó lò yìí kàn fòpin sí ìṣòro náà fúngbà díẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀ nínú àwọn tó sanwó fún ẹ̀rọ ọ̀hún kò rí gbà lásìkò, nígbà tí àwọn kan kò sì rí gbà rárá lẹ́yìn tí wọ́n ti sanwó.
Eléyìí kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. Tẹ́gbẹ́ a sanwó iye tá iná tá à ń lò nǹkan ni wọ́n ń fún wa. Kí ni wọ́n fi ń kí bóun ni wọ́n ṣe ń kí ni formula tó ń lò láti fi mọ iye iná tá à ń lò gan? Ọ̀pọ̀lọpọ̀ mítà tó sì ń lò ń sìn, àwọn kan sì ń lo mítà old mítà, wọ́n sì ń lò nígbà bá sì yà wọ́n ò ní ẹ̀ sanwó iná. So bó ṣe ń get calculation wọn kò yé.
Adarí ètò ìròyìn fún iléeṣẹ́ apínnáká IBEDC ti ìlú Ìbàdàn, Angela Ọlárẹ̀wájú, gbà wípé lóòótọ́ àpínká ẹ̀rọ sọ kí o tó lò ó ni kò kẹ́sẹ járí bí wọ́n ti fẹ́, ṣùgbọ́n àwọn oníbàárà wọn kò ṣàìlẹ́bi nínú ọ̀rọ̀ náà. Bákan náà, àwọn oníbàárà iná ẹ̀lẹ́tíríkì tí ó bá ìkọ̀ròyìn wa sọ̀rọ̀ kò ṣàìrọ àwọn aláṣẹ láwùjọ tí ó wà nídìí iná ẹ̀lẹ́tíríkì láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ará ìlú lórí bí wọ́n ó ti máa ka bíìlì iná wọn. Mary Òjó ló ń jábọ̀ ìròyìn fún ìkànnì amóhùnmáwòrán IATV.